They are ready.
Present government, they are ready for the structuring of the country. I can't confirm that. Let me just chip in this.
Okay, sir.
The issue is this: we are still consulting our leaders. We are still consulting our leaders. The next step now after consultation is World Press Conference, whereby we will gather all our leaders together and those in our overseas. We will move them in, everybody, call them, even foreign ambassadors. They just have to be there. The reason is this: we don't want anybody to see this thing as a Yoruba agenda or President Bola Ahmed Tinubu agenda. No, it's national. We are talking About national restructuring.
Everybody.
We are talking of national. We don't want any tribe to say this is Yoruba agenda, this is Bola Ahmed Tinubu. No. Àwa ò fẹ́ kí tribe kan kan dìde lẹ́ni kó sọ pé ẹ Yorùbá agenda ni, àbí alárekereke ni wọ́n, àbí Bọ́lá Ahmed Tinubu ni. No, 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 no.
Bàbá, bàbá, nínú ìrìn àjò yìí náà sà, a rí pé àwọn kan ti dìde nígbà àkọ́kọ́ náà ní nǹkan tí bá ṣe bá Nàìjíríà yìí lọ yìí o, ó sú wa, a fẹ́ dá dúró. Àwọn Ìgbò dìde o, àwọn Biafra dìde, ìyẹn náà ọ̀rọ̀ àwọn Nnamdi Kanu nínú ọ̀nà tí àwọn Sunday Igboho náà wà ń bẹ̀. Àwọn mìíràn wà tẹ́gbẹ́ jẹ́ tẹnu wọn tó lè ra ní orílẹ̀-èdè ilé ní ìṣe jẹ́ ẹ̀kọ́ sí wọn. Àwọn ti Igboho ṣe ẹ̀kọ́ sí wọn lórí ọ̀rọ̀ yìí, àwọn ti Biafra ṣe ẹ̀kọ́ sí wọn, èyí tó jẹ́ ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá náà, àwọn náà lẹ́nu bẹ̀, ṣe ẹ̀kọ́ sáwọn náà.
Mo sọ fún yín pé kò sí àwọn agbẹnusọ ní Nàìjíríà tá a kàn sí. Bàbá Adébánjọ a kàn sí, bàbá Fásọ̀rántì a kàn sí, bàbá kò sí.
Bánjí Akíntóyè ńkọ́?
Bàbá ò sí Nàìjíríà, bọ̀dá kàn sí kí wọ́n ti pe Ohanaeze president tó kú yẹ, a jọ sọ̀rọ̀, èmi pẹ̀lú wọn jọ sọ̀rọ̀. Then àwọn Hausa tẹ́lẹ̀ tó ń gbé flag jáde, ṣé Hausa protest Nàìjíríà ni? I can confidently tell you it was based on total destruction of Nigeria làwọn sọ. Ẹni pé wọ́n sọ̀rọ̀ Sahel, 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 wípé àwọn náà fẹ́ dá dúró bẹ́ẹ̀. Tẹ́ bá wo Sahel tó ń sọ, ó comprise Niger, ó comprise Mali, ó comprise Burkina Faso. Ẹ̀tíkẹ́tẹ̀ ní sinna ẹ pé they are sovereign country, sovereign state under Sahel. N táwọn ń sọ nìyẹn. Akọ̀wé sí gbogbo leader wọn àti imam àti sheikh wọn pátápátá, including Sheikh Gumi.
Ó ṣe wá rí sà, pẹ̀lú àfojúsùn tí gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run tí Ọlọ́run máa tọ́lọ́run fún ní ìran ẹ̀mí ìtagbélá yìí, níbo ní àpàlà yọrí sí láti inú ẹ̀mí wá tọ́lọ́run fi
Wọ́n máa restructure Nàìjíríà, ó sì máa dáa. Kò sí ọ̀nà mọ́. Ẹ wo orílẹ̀-èdè wa bó ṣe rí nísìn, ẹ wo bo Nàìjíríà bó ṣe ń sìn. Bọ́ọ̀ bá ṣe nǹkan kan sí Nàìjíríà, ṣé òbí á ṣe máa bá lọ ni? Ẹ̀yin náà ẹ wò, Nàìjíríà ò lè máa lọ báyìí. Àti fún ọ ní better alternative. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n pé àwọn leader wa gbógun tiwa tó ń ta gbé dání, because we reach out to everybody, including the president, the vice president, the senate president, the speaker, the chief of defence staff, chief of army staff, chief of air staff, chief of naval staff, the minister of defence, national security, call it anybody. We have the DHL receipt with us.
Doctor, do you have anything to call?
Any solution? So now àwa tún tẹ̀síwájú. Lẹ́yìn tá a bá tẹ̀síwájú tán, làwọn á ṣẹ̀ṣẹ̀ wá ṣe World Press Conference. World Press Conference làwọn sọ sí pé a ní di gbogbo support ọmọ Nàìjíríà pátápátá. Wọ́n wọ́n support wa fún program. The only alternative. Ok, ṣé àwọn Nnamdi Kanu, àwọn Yorùbá Nation tó ń sọ pé wọn ò gbọdọ̀ gbọ́, wọ́n máa tì wọ́n mọ́lẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ni? Ok, àwọn Ìgbò sọ̀rọ̀ Biafra nation, ẹ wò bọ́n ṣe pàǹpàǹpà ní 66. Ok, àwọn Yorùbá Nation tó lọ yìí, Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tí wọ́n pa ń bẹ̀. Ṣé mi lè sọ̀rọ̀ pé mo fara gbá nínú kíní Yorùbá Nation tó ń ṣe tó kọjá ni?
Ẹ̀yin náà fara gbá ń bẹ̀.
Èmi fara gbá, èmi sọ openly. Ẹ tó bá jáde, tó bá ní irọ́, kó jáde kó wá sọ. Èmi fara gbá. Ṣèbí ìgbà táwa ń ṣe program fún Sunday Igboho, tá à ń gbàdúrà pé àwọn ọmọ wa tán kó sùkùn jẹ́ kọ́lọ́run gbà wá o, kí Sunday Igboho má kó. Ṣèbí DSS ní Ọ̀yọ́ State, ṣe wọ́n invite mi sọ́fíìsì wọn pé kí ni kan lẹ́yìn tí mo ní fún Sunday Igboho? Ẹ mo wà lọ́fíìsì wọn láti 9 títí di 4.
Àwọn DSS?
Ní ṣèbí èmi ni mo sọ yìí.
Nítorí Ìgbòho?
Nítorí ọ̀rọ̀ yẹn náà ni wọ́n ní kí ni connection bẹ́ẹ̀. Ìgbà èmi lè sọ fún ọmọ nípa Sunday Igboho tó ẹ̀ ń wá, Ìgbòho sà, ó wà ní Kútọ́nù. Apostle Sunday Adéyẹmọ Ìgbòho, Jésù làwọn ń gbé kiri. Kò dẹ̀ sílẹ̀ ọ̀kan tó ní kí n má convert èèyàn. I have the program, I have everything. Come to your state and see. Ìgbà tó tún lọ sọ́dọ̀ wọn náà, wọ́n tún detain ọmọ mi láti 2 di 8 alẹ́. Ṣe Sunday Igboho wà ń bẹ̀.
Ní Kútọ́nù?
Ní Kútọ́nù prison yard. Wọ́n detain ọmọ mi.
Kí ló detain ọmọ yín?
Wọ́n ní ọmọ mi torí pé ó fẹ́ ya Sunday. Ṣe Sunday Igboho wà láyé, they can Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ó wà bẹ́ẹ̀.
Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀.
Sunday Igboho.